Káyé gbọ́, káyé gbọ́ ní ìròyìn.
Ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ẹ jẹ́ a jọ gbọ́ ìròyìn.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Ìròyìn Káyé Gbọ́ ni mo mú wá sí ti gbọ́ yín láti ìkànnì Jígí Alára. Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹ́wọ́. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn ọ̀hún. Àwọn ènìyàn 18 ló pàdánù ẹ̀mí wọn níbi ìjàmbá ọkọ̀ tó wáyé ní Kánò. Ọwọ́ ti tẹ atọ́kọ̀ṣe kan tó gbẹ̀mí ọkùnrin ẹni 80 ọdún àti ìyàwó rẹ̀ nílùú Àbújá. Ìjàmbá ọkọ̀ gbẹ̀mí ènìyàn méjì tí ẹnìkan sì farapa ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ti mú ọkùnrin kan tí ó la ọrùn ọlọ́kadà ní ìpínlẹ̀ Nasarawa. Àwọn agbébọn kọlu àwọn olóyè méjì tí wọ́n sì gbẹ̀mí òṣìṣẹ́ aláàbò kan ní ìpínlẹ̀ Ògùn. Kí tó tẹ̀síwájú nínú ìròyìn yìí, ẹ jẹ́ kí a dókè lọ́hùn fún ìpolówó ọjà.
Ọ̀tọ̀ tí aráyé fẹ́.
Prism 24 TV láyé sọ.
Àtótó arére pàkó yí bàbá màgánà, àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wá yìí o.
Àǹfààní láti darapọ̀ mọ́ iléeṣẹ́ amóhùnmáwòrán àti rédíò orí ẹ̀rọ ayélujára kan nílẹ̀ yìí, Prism 24 TV, Jígí Alára rédíò tó kalẹ̀ ká sílùú Ìbàdàn.
Iléeṣẹ́ tẹlifíṣàn tí wọ́n mọ̀ mọ́ àwọn ètò àtàtà lóríṣiríṣi ni.
Àǹfààní ńlá rèé o fún gbogbo ẹni tó ní ẹ̀bùn àti ọgbọ́n àtinúdá láti wá fi ẹ̀bùn tiyín náà hàn, kẹ́yìn náà lè di ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́.
Akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lédè Yorùbá pọ́nbélé àti Gẹ̀ẹ́sì ni wọ́n ni.
Tàbí akọ̀ròyìn àti akàròyìn eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lédè Yorùbá àtèdè Gẹ̀ẹ́sì.
Ayàwòrán, cameraman.
Aṣọ àwòrán pọ̀, editor.
Onímọ̀ nípa ìwádìí ìtàn, documentary researcher.
Onímọ̀ nípa ìpolongo ọjà lójú òpó ayélujára, e-marketer, àti akọ̀wé, secretary.
Àǹfààní tún wà ó fún ẹni tí ò tí ì máa gbóhùnsáfẹ́fẹ́, ya àwòrán, sun àwòrán pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó gbàgbọ́ wípé ó lè kọ́ṣẹ́mọṣẹ́ lórí ẹ̀.
Àwọn nọ́mbàs wọ̀nyí ni kẹ́ ẹ pè fẹ́kúnrẹ́rẹ́ àlàyé o: 07050580241
àti 09039893895.
Tàbí kẹ́ WhatsApp nìkan sórí +13472857401.
Lórí Facebook, Instagram àti Twitter, ẹ kàn sí @Prism24TV.
Wá lo ẹ̀bùn tiẹ̀ náà níbi táyé ó ti gbà ọ́
ní Prism 24 TV, Jígí Alára rédíò.
A ó máa retí yín o.
Prism 24 TV, Jígí Alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń gbọ́. Prism 24 TV, Jígí Alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń sọ. Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé ń fẹ́.
Prism 24 TV láyé sọ.
Ó ti akájọ tẹ̀ síbi táyé ti tẹ̀ sí ó yá.
Prism 24 TV láyé sọ.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn èèyàn 18 ló pàdánù ẹ̀mí wọn níbi ìjàmbá ọkọ̀ tó wáyé ní Kánò. Ìjàmbá ọkọ̀ wáyé ní ìkóríta Gáyà ní ìpínlẹ̀ Kánò tí ó sì sọ ẹ̀mí ènìyàn 18 nù. Dáúdà Biu tó jẹ́ adarí fún àjọ ẹ̀ṣọ́ ojú pópó Federal Road Safety Corps bu ẹnu àtẹ́ lu àwọn táyà tí kò pegedé àti eré àsápajúdé èyí tí àwọn awakọ̀ tí wọ́n máa ń ṣe ní òpópónà gbogbo, pé òun ló máa ń fa ìjàmbá ọkọ̀. Nínú ọ̀rọ̀ tí agbẹnusọ fún àjọ náà, Jonas Agus, ṣe sọ ní ọjọ́ Ẹtì Friday pé Biu rọ àwọn awakọ̀ láti máa mú ètò ààbò wọn lópòpónà kí wọ́n sì máa mú àwọn òfin ìrìnnà ojú pópó ṣẹ. Ìjàmbá tó wáyé ní ìkóríta Gáyà ní ọjọ́ Ẹtì Friday ló ṣẹlẹ̀ láàrin ọkọ̀ bọ́ọ̀sì méjì látàrí eré àsápajúdé àti fífọ́ tí táyà ọkọ̀ náà fọ́, tí àwọn ènìyàn 16 farapa nígbà tí àwọn 12 pàdánù ẹ̀mí wọn pẹ̀lú awakọ̀ náà. Ó wá ní àwọn ti gbé àwọn tó farapa lọ sí ilé ìwòsàn general fún ìtọ́jú, tí wọ́n sì gbé àwọn tó pàdánù ẹ̀mí wọn sí ilé ìgbókùúsí ilé ìwòsàn yìí kan náà. Ọwọ́ ti tẹ atọ́kọ̀ṣe kan tó gbẹ̀mí ọkùnrin ẹni 80 ọdún àti ìyàwó rẹ̀ nílùú Àbújá. Atọ́kọ̀ṣe kan, Jonathan Marcus, ní ọwọ́ ti tẹ̀ lórí ẹ̀sùn pé ó gbẹ̀mí àwọn tọkọtaya arúgbó kan ní ilé ìgbé wọn tó wà ní Apo Legislative Quarters ní Àbújá. Marcus tí ó máa ń bá àwọn olóògbé náà, Adébọ́lá Ezekiel, ẹni 80 ọdún, àti ìyàwó rẹ̀ Abiodun Ezekiel, ẹni ọdún 89, tún ọkọ̀ wọn ṣe. Ní kọmíṣánná fún ọlọ́pàá ní olú ilẹ̀ wa Àbújá, Bennett Igwe mú. Igwe ní àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ ìwádìí wọn ní kété tí ìṣẹ̀lẹ̀ náà wáyé ní ọjọ́ 31 oṣù kẹta ọdún 2024, tí àwọn sì mú àwọn afurasí nínú èyí tí awakọ̀ wọn tẹ́lẹ̀ rí wà. Ó ní àwọn ọlọ́pàá ló mú afurasí náà ní ibi tó sá lọ ní Ọ̀bájánà ní ìpínlẹ̀ Kogi. Igwe ní afurasí náà ló ṣe àpàtẹnujẹ́wọ́ pé òun ni òun gé ọrùn àwọn tọkọtaya náà tí òun sì sá lọ pẹ̀lú ẹ̀rọ ìléwọ́ wọn. Àti.
Ti káàdì ẹ̀rọ tí wọ́n fi ń gba owó. Ó wá ní wọ́n ti wà ní àgọ́ àwọn báyìí tí ìwádìí sì ti ń lọ lọ́wọ́. Ìjàmbá ọkọ̀ gbẹ̀mí ènìyàn méjì tí ẹnìkan sì farapa ní ìpínlẹ̀ Ògùn. Ènìyàn méjì ti pàdánù ẹ̀mí wọn tí ẹnìkan sì farapa nínú ìjàmbá ọkọ̀ tó wáyé ní ìyànà Òdògò ní òpópónà Ìlaró sí Owódé ní ìpínlẹ̀ Ògùn. Agbẹnusọ fún àjọ ẹ̀ṣọ́ ojú pópó Federal Road Safety Corps, FRSC, ti ìpínlẹ̀ Ògùn, Florence Okpe, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní ìlú Abẹ́òkúta ní ọjọ́ Ẹtì Friday. Ó pè ní ìjàmbá náà ló ṣẹlẹ̀ ní aago 6 ìrọ̀lẹ́ láàrin ọkọ̀ méjì. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ènìyàn méje ló wà nínú ìjàmbá náà tí wọ́n jẹ́ ọkùnrin mẹ́rin àti obìnrin mẹ́ta. Obìnrin kan farapa nígbà tí àwọn ọkùnrin méjì pàdánù ẹ̀mí wọn. Agbẹnusọ fún àjọ FRSC náà ní àwọn ti gbé ẹni tó farapa lọ sí ilé ìwòsàn General ti Ìláró, tí wọ́n sì gbé àwọn tó pàdánù ẹ̀mí wọn lọ sí ilé ìgbókùúsí ilé ìwòsàn náà. Èyí tó jẹ́ ẹni tó jẹ́ adarí àgbà fún àjọ náà, Anthony Kuga, wá rọ àwọn awakọ̀ láti fẹ̀sọ̀ ṣe lójú pópó kí wọ́n sì máa ṣe àmúlò àwọn òfin ìrìnnà. Wọ́n ti mú ọkùnrin kan tí ó la ọrùn ọlọ́kadà ní ìpínlẹ̀ Nasarawa. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Nasarawa ti mú ọkùnrin kan, Ibrahim Iseka, fún ẹ̀sùn pé ó la ọrùn ọlọ́kadà kan tó sì gbé ọ̀kadà rẹ̀ lọ ní ìjọba ìbílẹ̀ Karu ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó jáde ní Láfíà ní ọjọ́ Ẹtì Friday láti ẹnu alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, DSP Rahman Nansel, ní afurasí náà ni àwọn ti mú wá sí àgọ́ wọn tó wà ní Masaka. Nansel ní afurasí náà ló gun ọ̀kadà tó ń lọ sí Big Mali ní òpópónà Jàkánwá ní Masaka, èyí tí ó ti gbìmọ̀pọ̀ pẹ̀lú ẹnìkan láti gbìmọ̀ gba ọ̀kadà lọ́wọ́ rẹ̀. Níbi tí wọ́n ti wọ̀dìmọ́ ní afurasí náà ti fi ọ̀bẹ là á ní ọrùn tí wọ́n sì gbé ọ̀kadà rẹ̀ lọ. Ó wá ní wọ́n ti gbé ọlọ́kadà náà lọ sí ilé ìwòsàn tí wọn kò dárúkọ fún ìtọ́jú. Àwọn agbébọn kọlu àwọn olóyè méjì tí wọ́n sì gbẹ̀mí òṣìṣẹ́ aláàbò kan ní ìpínlẹ̀ Ògùn. Àwọn agbébọn yìnbọn mọ́ àwọn baálẹ̀ méjì kan, Baálẹ̀ Kélé Saheed Razak àti baálẹ̀ abúlé oko Ṣẹ́sì Ọdúnjọ, nígbà tí wọ́n ń padà bọ̀ láti ibi ìpàdé àwọn baálẹ̀ tí wọ́n lọ ní abúlé Ọbaládé ní ìpínlẹ̀ Ògùn. Ìròyìn tó jáde ní àwọn baálẹ̀ méjèèjì ló fara kọ́ta ìbọn tí wọ́n sì ṣèṣe ní orí àti èjìká látàrí ìkọlù àwọn agbébọn náà tó ya bò wọ́n láti inú igbó. Nígbà tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Odùtọ́lá Ọmọlọ́lá, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tí ó sì ní wọ́n ti gbé àwọn baálẹ̀ náà lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú. Ó tẹ̀síwájú pé olórí ikọ̀ fìjìláńtẹ́ tí wọ́n yìnbọn mọ́ ló pàdánù ẹ̀mí rẹ̀ kí wọ́n tó dé ilé ìwòsàn, tí ó sì ní ìwádìí tí ń lọ lórí ọ̀rọ̀ náà. Kò ní jù báyìí lọ fún ìròyìn Káyégbọ́ fún ti tòní. Orúkọ mi lẹ́ẹ̀kan sí òun ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹ́wọ́. Káfíńrẹ́ pàdé.
Káyé gbọ́, káyé gbọ́, káyé gbọ́ ní ìròyìn.
Ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́,